Àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú ti ń rí i dájú pé ààbò wà fún ẹ̀mí àti dúkìá. Bákan náà ní iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ NTA náà ní ẹrù iṣẹ́ láti pèsè ìsọfúnni, ètò ẹ̀kọ́ àti amúlùúdùn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, David Ìdòwú Ọ̀jẹ̀lábí, àti ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá, ni àwọn méjèèjì sọ̀rọ̀ lórí àjọṣepọ̀ tí ó wà láàrin iléeṣẹ́ méjèèjì ọ̀hún láti rí wípé wọ́n pèsè ìsọfúnni àti iṣẹ́ tí àjọ náà ń ṣe fún àwọn ará ìlú láti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá wọn.
Gbogbo àwọn nǹkan tó jẹ́ ohun èlò ìjọba àpapọ̀, tìpínlẹ̀ àti tìbílẹ̀ àti pàápàá àwọn aládàáni, pé ojúṣe wa ni láti dáàbò bò wọ́n pé nǹkan kan ò ṣe wọ́n, àtàwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀ pàápàá láti dáàbò bò wọ́n pẹ̀lú láàárọ̀ ni, lọ́sàn-án ni, lálẹ́ ni. Àwa náà dẹ̀ ti ṣetán láti ṣe àjọṣepọ̀ pẹ̀lú gbogbo àwọn iléeṣẹ́ bíi NTA.
Lẹ́yìn ìyẹn, àwọn ètò wa lóríṣiríṣi ni a tún ti pè wọ́n sí wípé kán wá kópa lórí ẹ̀ bíi láwùjọ wa. Èyí tá a tún sọ ni pé a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún lára àwọn ẹ̀ṣọ́ wọn tí wọ́n ń ṣe irú iṣẹ́ tiwa.
Lẹ́yìn náà ni àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú ọ̀hún wá gbé àmì ìbáṣepọ̀ láàrin iléeṣẹ́ NTA àti àjọ NSCDC lé ìgbìmọ̀ ìṣàkóso NTA Abẹ́òkúta lọ́wọ́. Lẹ́yìn náà tí wọ́n sì rin ìrìn àjò yíká àwọn ọgbà àti ibi ìgbóhùnsáfẹ́fẹ́ iléeṣẹ́ NTA tó wà ní Ọ̀gbẹ̀ àti Òkè Ẹ̀gúnyá nílùú Abẹ́òkúta. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.